Thank you, Jesus. Let's bless the Lord.
Bàbá mi o, ẹ̀rù rẹ ni mo bà o.
Let's begin to worship the Jehovah God, King of Kings.
Ọlọ́run Ábúráhámù, ẹ̀rù rẹ ni mo bà o.
Olùgbàlà máa ṣeun.
Ọlọ́run Áísíkì, ẹ̀rù rẹ ni mo bà o. Ọlọ́run Jákọ́bù tí ṣe Ọlọ́run Ísírẹ́lì, ẹ̀rù rẹ ni mo bà o.
Olùgbàlà ṣeun. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù.
Ẹ̀rù jẹ́jẹ̀jẹ́ tó pa Fáráò lára.
Jésù ṣeun.
Bàbá mi, ẹ̀rù tí ò ṣe é wò lójú.
Jésù ṣeun. Jésù ṣeun.
Ọlọ́run mi,
Jésù ṣeun. Let's worship him.
òṣùbà rẹ máa rẹ̀
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀rù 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 jẹ́jẹ̀jẹ́ o.
Jésù ṣeun. Jésù ṣeun.
Ọlọ́run mi,
Thank you, Father.
Àwàwà wọ́wọ́ Olódùmarè.
Thank you, Jesus.
òṣùbà rẹ máa rẹ̀
Thank you, Holy Ghost.
Ẹ̀rù tó gbé Fáráò mì létí òkun pupa.
jìnnìjìnnì rẹ bò ayé,
Yes. Bẹ́ẹ̀ni.
Bàbá mi o.
ẹrù jẹ́jẹ́jẹ́jẹ́ o,
Jésù ṣeun.
Ó dẹ̀tẹ̀ bo Míríámù
àràbà ríbitì o, àárìbìrà bàtà,
Bàtà.
nítorí Mósè tó rí fín.
àrà tó sán ní ọ̀run tí
Bẹ́ẹ̀ni.
Bàbá mi o.
ayé mi títí, àrà wà,
Jésù ṣeun. Jésù ṣeun.
Part of what we do at the African Heritage Economic Initiative is giving healthy food to the parts of the city that need it.
Olùgbàlà máa ṣeun. Jésù ṣeun. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
The garden belongs to the community, belongs.
Jésù ṣeun. Jésù ṣeun.
àrà wò ó, olóhùn á kú kiri o, òmìmì tó milẹ̀ ayé
Ó gbé Kórà, Dátánì àti Àbúrámù mì
Lift your voice,
nítorí wọ́n
kìjikìji,
bless him.
ríran ṣẹlẹ̀ fín o.
ọ̀rọ̀gọ̀jígọ̀ bàbá àwọn ẹrú, àdáná fìná jó, àdáná fìná jẹ, ẹ̀kẹ́rì nínú iná, iná tẹríba fún bàbá, iná tó jó ìgbẹ́ tí ìgbẹ́ kò sì run, kẹ̀kẹ́ iná tó gbé Èlíjà lọ sí ọ̀run, ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé ró, ọwọ́ tó mú àáké jáde nínú omi, ọwọ́ tó gbé òkú ọjọ́ mẹ́rin dìde, ọbẹ̀ nìkan jà tọwọ́ bọ̀ gbogbo ara lé lójú, ọ̀rọ̀ ìgbàanì tó gbé gbólóhùn mi, aláṣẹ àgbà tó fa igi kédárì ya, agbẹ́ǹgbẹ́ òkun, alùpùpù ọ̀sà, àkìlínú ilé, àkìlójú ogun, àròdẹ̀dẹ̀ ọ̀la, àárọ̀ dẹ̀dẹ̀ ọ̀rọ̀, aláàfin àjọbọ, asúndẹ̀ẹ̀dẹ̀ bí òjò, kìnìún ẹ̀yà Júdà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn, ẹ̀rù rẹ̀ tó bá tó tó ọba.
Ee, ee, bàbá mi tí ń jẹ́ ẹ̀rù fúnra rẹ̀ tó jẹ́ ẹ̀rù. Alágbára tó sùn lé ayé ró. Ọwọ́ tó bá gbogbo àgbálá ayé. Àwa máa rídìí Olódùmarè. Kábíyèsí o. Fáráò wí pé òun ò mẹ́ni tí ń jẹ́ Jíhófà. Ó fọ ọmọ rẹ̀ dì. Ó fi gbogbo ìjòyè rẹ̀ dì. Ee! Ẹni tó fi ìṣẹ̀lẹ̀ sọ Ẹ́sítérì dáyàbá. Ó fi ìṣẹ̀lẹ̀ sọ Mọ́dékáì dé gbákejì ọba. Ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ o. Ẹ̀rù rẹ̀ bà mí o. Olódùmarè. Ẹ̀rù rẹ̀ bà mí o. Àkọ́dá ayé. Òmìmí ńlá òde ọ̀run o. Kábíyèsí. Mo wárí fún ọ.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba?
Láfiwé
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
nígbàkejì o nìkan.
Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
Hallelujah.
Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
Àkìdá àkìbí nígbàkejì.
Àkàwé rẹ̀ kò láyé àti lọ́run.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
Mi ò rí, mi ò rí, mi ò rí. Kò sí, kò sí o.
Àkàwé rẹ̀ ò sí lọ́run tó tó ọba.
Ọgbọ́n tó tayọ ọgbọ́n ni. Mọ̀nàmọ́ná ojú ọ̀run màrómàró.
Hallelujah.
Ọ̀gbàmùgbàmù tí ò ṣeé gbámú. Mo bẹ̀rù rẹ.
Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Father, we thank you, Lord. A gbé ọ ga Bàbá. A yìn lógo fún oore ọ̀fẹ́. We thank you, Lord, for another grace again. Gbọ́ fún àánú ńlá tá a rí gbà níwájú rẹ, Bàbá. A gbé ọ ga fún agbára ńlá tó fi kàn wá. Gbọ́ fún owó ògo àtọwọ́ àánú tá a rí gbà níwájú rẹ. Father, we thank you, Lord, for your grace and your mercy over our life. We thank you, Lord, for your spirit over us. A yìn ọ́ fún àánú ńlá rẹ lórí ayé ẹnìkankan.
A gbé ọ ga, we thank you, Lord. Ever ready God, we lift our voice before you to say thank you to you, God, for what you have done, fún ohun tó ti ṣe, and for what you will do in our life, fún ohun tó tí ó ṣe nínú ayé wa. We thank you, Lord, for your grace of your love for us. We thank you, Lord, for your grace of your spirit over us. We thank you, Lord, of your grace, of your kindness in our life. That it be that exalted in the name of Jesus. Lord, as we look unto you, Lord, as we call upon you this hour, as we cry to you, Father, manifest yourself. Let every life be blessed. Let every life be touched. Break the yoke of enemy today. Set life free, O God. Let us receive your blessing. Jẹ́ kí a rí ògo ìwọ Ọlọ́run alààyè. Jẹ́ kí ẹwà rẹ kó farahàn. Thank you, our Father. Thank you, Holy Spirit. In Jesus' name, we pray. Lift your voice and begin to bless the Lord this morning. Jẹ́ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. I want you to begin to thank Him for what He has done for you. Jẹ́ ká dúpẹ́ fún ohun tó ti ṣe nínú ayé wa. I want you to appreciate the Lord wherever you are. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run láàárọ̀ yìí níbikíbi tá a bá wà. I want you to give that praise to Him, to the King. Bẹ́ẹ̀ ká fi ọpẹ́ fún ẹni tí ó ní gbogbo ọpẹ́ o. Ẹni tó ní gbogbo ìyìn, Ọlọ́run ìgbàlá ńlá. Let's appreciate Him and bless Him. Let's give that honor to Him. Honor to the Lord for what He has done for us. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run fún ohun tó ti ṣe fún wa. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa sẹ́. Thank Him for the journey of your life. Thank Him for the grace that you have received through Him. The grace of salvation. Oore ọ̀fẹ́ ìgbàlà. The grace of His love. Oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ̀. Àánú ìfẹ́ rẹ̀. Thank Him for your life. Mẹ́kọ̀ọ́ yin Ọlọ́run yìí. Olúwo ṣeun fún ìrìn àjò ayé mi. Thank Him. Today is the last day in the month of December and the year of 2020. The Lord Jehovah God that have seen you through all this while. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run fún ọba tó ń bọ́ wọn rìnrìn àjò yẹn láti bẹ̀rẹ̀ ọdún yìí. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú fún ọ. I want you to appreciate Him. Fẹ́ kó gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. I want to begin to give that honor to Him. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí fún oore ńlá yìí, fún oore àkàkàtán yìí, oore àsọtán yìí, èyí tí Ọlọ́run ṣe nínú ayé wa. Lift your voice, give that honor to the one that able to receive it. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gbà á. Give that glory to the one that deserve to receive the glory. Ẹ ká yin ẹni tó tó bẹ́ẹ̀ láti gba ògo yìí. Appreciate the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Appreciate the King. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Appreciate Jehovah God. Thank Him for grace of love. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ àánú. Thank Him for the grace of your salvation. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlá ọkàn wa sẹ́. Somebody give that thanks to Him. Kéèyàn kan kó gbó ohùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Olúwo ṣeun o. Oore ọ̀fẹ́ rẹ̀ pọ̀ lórí mi. Thank Him, bless Him. Lord, I thank you. Your grace is sufficient over me. Oore ọ̀fẹ́ rẹ̀ pọ̀ lórí ilé mi. Somebody appreciate Him and thank the Lord for the grace of God in your life. Ó dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí. Somebody lift your voice, bless the Lord. Èèyàn kan gbóhùn rẹ̀ sókè kó yìn. Thank Him, lift your voice and bless Him. Lift your voice and worship Him. Gbé ohùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Thank your God this hour. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ. Olúwo ṣeun. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi ò máa ṣe o. Ẹlẹ́dàá mi ò máa ṣe o. Olùgbàlà mi ò máa ṣe. Thank Him. Dúpẹ́ lórí ọmọ rẹ sẹ́. Dúpẹ́ lórí ayé rẹ ní. Thank Him. Bless the Lord. Dúpẹ́ fún ìfẹ́ tó ní sí ọ. Dúpẹ́ fún àánú tó rí gbà. Dúpẹ́ fún ọwọ́ agbára tó fi kàn ọ́. Dúpẹ́ fún ìṣẹ́gun tó gbà.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Ní gbogbo ọ̀nà mi. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun fún orí ọ̀fẹ́. Olúwo ṣeun fún àánú ńlá. Olúwo ṣeun fún ìwòsàn. Olúwo ṣeun fún ìtúsílẹ̀. Olúwo ṣeun. Thank him. Give that thanks to him. Lift your voice and bless him. Appreciate the Lord wherever you are. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún ààbò rẹ̀ tó péye. Lift your voice, begin to bless him. Bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún orí ọ̀fẹ́. Thank him for the grace. Thank him for his spirit. Dúpẹ́ fún orí ọ̀fẹ́. Thank him for all in all. Somebody bless the Lord. Kéèyàn kan kó yin Ọlọ́run ní àárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí òjò sọnù. Mọ̀ pé orí ọ̀fẹ́ tó mú ọ dé èní yìí, the last day in this very year, it will see you through. Orí ọ̀fẹ́ yẹn yóò mú ọ làájá. Ò ní parẹ́ sínú rẹ̀ sẹ́. Ili akabaru sátàyè. Lift your voice and bless the Lord. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mi ò máa dúpẹ́. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mi ò máa dúpẹ́. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mo máa dúpẹ́. Ọlọ́run mo máa ṣe. Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Mo yìn ọ́. Mo gbé ọ ga fún àǹfààní ńlá tó fún mi. Mo yìn ọ́. Somebody begin to bless the Lord and thank him for the grace that you have received to be alive. Orí ọ̀fẹ́ fún fi wà láàyè. Jésù ṣe o. Jésù ṣe o. Ọba tí òjò rí mi bú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ Ọlọ́run máa ṣe o. Ọba tí ò jẹ́ kí tiẹ̀ bàjẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọ̀tá rò Ọlọ́run ni ò gbà. Ọ̀tá rò Ọlọ́run ni ò gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni fi san oore bàbá? Ó yá, ó yá, ó yá. Ọpẹ́ ni. Ọpẹ́ náà ló fi san. Ìkàpà hósàtè. Ìyìn ló fi san. Ó yá, mímọ̀ rírì oore rẹ̀ ló fi san. Mímọ̀ ògo rẹ̀ ló fi san. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun fún ìrìn àjò ayé mi. Father, I thank you, Lord, for the journey of my life. I bless you, Lord, for the journey of my life. Lord, I worship you for the journey of my life. Ọlọ́run, mo yìn ọ́ fún ìrìn àjò ayé mi. Ọlọ́run, mo yìn ọ́ lórí iṣẹ́ mi gbogbo. Ọlọ́run, mo yìn ọ́ lórí ilé mi gbogbo. Ọlọ́run, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí òjò dàrú. Ọba tí òjò sọnù. Ọba tí òrò tẹ̀sẹ̀ rẹ̀. Somebody thank him, the Lord Almighty, in the infinite mercy, protecting your life, securing your life, doing great things for you. Ọba tó wà níbẹ̀ ní gbogbo ọ̀nà fún wa. Ọba tó ń ṣáájú wa lọ. Thank him for your life. Dúpẹ́ lórí ọmọ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Somebody thank him. Bless the Lord. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe Olúwa. Olúwa ó ṣe o. Olúwa ó ṣe o. Olúwa ó ṣeun. Jésù ó ṣe. Mo yìn ọ́. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ó ṣe fún ìrìn àjò gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ọ̀ ẹ o. Ọ̀rọ̀ wa ó tọpẹ́. Ó ju ọpẹ́ lọ. Ọ̀rọ̀ yìí ó tọpẹ́, ó ju ọpẹ́ lọ. Ó tọpẹ́, ó ju ọpẹ́ lọ fún ìrìn àjò ayé wa sẹ́. Mo fẹ́ kó dúpẹ́ fún ọlọ́wọ́ Ọlọ́run yìí. Kó fi gbogbo èyí dúpẹ́, ó tó bẹ́ẹ̀. Ìjì ń jà, ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjì kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Ó tọ́pẹ́, it deserve to receive it. It deserve to receive the glory. Ó tó bẹ́ẹ̀ láti gbà á. Ó tó bẹ́ẹ̀, ó ṣé o. Ó ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe ó ṣe fún wa, ó ṣe lórí ọmọ. Lift your voice and appreciate the journey of your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó yẹ ká dúpẹ́ o bàbá. Ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́ bàbá. Ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́ o. Ìjì kò gbé wa lọ. Ó yẹ ká, ó yá dúpẹ́ o. Ó yẹ ká dúpẹ́ bàbá mi. Ó yẹ ká dúpẹ́ ẹlẹ́dàá mi sẹ́. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́ lórí ọmọ. Ìfẹ́ ó yá, ó yá, ó yá o. Atẹ́gùn fẹ́. Ìjì kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Ọwọ́ rẹ dà? Ijó rẹ dà? Lọ́wọ́ Ọlọ́run yìí. Lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Ó yá dúpẹ́. Ó tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ lọ́wọ́ Olúwa. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láàyè. Ọ̀gá ògo tí ilẹ̀ fọ́ọ̀mù wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ó yá dúpẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ó yá bàbá, ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láàyè. Ọ̀gá ògo tí ilẹ̀ fọ́hùn fún. Ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó ní kí ló ṣe fún ọ sẹ́? Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Mo ló sọ pé kí lolúwa ṣe? Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó ṣe bẹbẹ nínú ayé rẹ tọmọtọmọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí iṣẹ́ rẹ o, lórí ẹbí rẹ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó wà láàyè, ó wà láàyè rẹ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí iṣẹ́, lórí ẹbí. Ẹlẹ́dàá wa, ọ̀rọ̀ wa tọ́pẹ́ o. Ẹlẹ́dàá wa, Olódùmarè ńlá, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó yá fọpẹ́ fún Ọlọ́run yìí. Ọ̀rọ̀ mi tọ́ àìlà Jésù ní gbogbo ọ̀nà. Ọlọ́run ò ṣeun, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lift up ẹlẹ́dàá mi ó mọ̀ ṣe ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí iṣẹ́, lórí ẹbí o, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó yá fọpẹ́ fún un. Ilé àmàkùsà tí ilé àmàkàbà ó ṣàyà ó jẹ́ Olódùmarè ńlá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọba ńlá tó pa ọmọ, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ẹlẹ́dàá wa, Olódùmarè, ọ̀rọ̀ mi tọ́ ló yá dúpẹ́. Ó yá, ó yá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lọ́wájú Olúwa Olódùmarè ńlá. Níwájú ẹlẹ́dàá rẹ̀, ó tọ́pẹ́ sẹ́. Fóore ńlá Olódùmarè ṣe. Fóore ìyanu tolúwa ṣe nínú ayé rẹ̀. Ilé màkúsà tẹ́lifò kò ṣàtàyà. Ó ṣe bàbá, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ẹlẹ́dàá mi ńlá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ Olódùmarè, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ṣàánú fún ọ, ọba tí òjò gbé, ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Ó ní ọ̀tá rò Ọlọ́run ni ò jẹ́, ọ̀tá lépa rẹ̀ Ọlọ́run ni ò fún wọn ṣe. Ọ̀tá fẹ́ kí gbogbo rẹ̀ yí dànù.
Gbogbo rẹ̀ bàjẹ́ pátá. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé rẹ̀ bàjẹ́. Thank him and give that praise to him and show your love for the Lord for what God has done for you. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Today is the last day in this very month or this very year of 2020. Mo sọ pé tó mú ọ rí wákàtí yìí, if God can see you to let you see the today, the grace of him will sustain your life. Orí ọ̀fẹ́ rẹ̀ yóò bá ayé rẹ̀ gbé. Orí ọ̀fẹ́ rẹ̀ yóò mú ọ rí. Orí ọ̀fẹ́ rẹ̀ yóò mú ọ rí. Lift your voice and bless the Lord. Ẹ kó gbóhùn rẹ sókè sí Ọlọ́run. Ọlọ́run, ó ṣe, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún ju ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi yìí tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ lórí ọmọ mi. Thank him. Ẹ ó ń jà lọ́tún, ó ń jà lósì. Arákùnrin yẹn, wọ́n ní 41 ní ọjọ́ ayọ̀ rẹ̀, Sátánì gbà mọ́ lọ́wọ́. Wọ́n ti ayé tẹ̀ ti dìbò fún, ṣùgbọ́n ayé ẹ Sátánì ò jẹ́ kí ìbò yẹn wọlé. Ẹ tó tẹ ayé ti dìbò fún tán, wọ́n tẹ̀ tún dìbò fún pé kó tún ẹ̀ tún wọlé, kó tún jẹ rep, ṣùgbọ́n ayé Sátánì ó pa before time that time. Ọba tí ò jẹ́ orí tí ò jẹ́ kórìí rẹ̀ bú. Jésù ṣe o. Jésù ṣe fún orí ọ̀fẹ́ tó fún mi. Jésù ṣe fún àánú tí mo rí gbà. Àánú ni. Mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ tó fún ayé mi. Ṣé ìwà mi ni tàbí ìṣe rẹ ni? Àìlì káórí pórí ṣáìdà kò yẹ kò tó, ṣùgbọ́n àánú wá wa rí. Dúpẹ́ fún ìwà láàyè kí ìlérí yẹn náà ṣàṣẹ mọ́ ọ lára. Ọlọ́run dán sí ọ̀tá rò ó, wọ́n palẹ̀ rẹ mọ́. Ọlọ́run ni ò gbà. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Olúwo ṣe o. Olúwo ṣe o lórí ayé mi. Olúwo ṣe o. Lift your voice and bless him. Lift your voice and appreciate him. Thank him for the journey of your life. Thank you for the grace that you have received from the Lord. Appreciate him. Bless his holy name. Give that honor and adoration to his name. Worship him from the bottom of your heart. Appreciate the Lord. Thank him. Father, we worship you. El Shaddai, we lift our voice in praise to you. A fi ọpẹ́ fún ọ. Lord, we honor you. Somebody honor him and give that thanks to him. Somebody honor him and bless him. Somebody honor him and appreciate him for what the Lord has done. He has done marvelous things for us. He has done great things in our life. Give that thanks to him. Jehovah God, you reign in majesty. You reign in glory. Somebody bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó yin Ọlọ́run yìí. Thank you, Lord Jesus. In Jesus' name, we pray. Let us begin to ask the Lord for forgiveness of our sin. Let's go before him and acknowledge ourselves before him. David acknowledged himself before the Lord. He said, "Before you, Lord, I have sinned." Ẹ ká sọ fún Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Olúwa, I have sinned against you. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. I have sinned against your word. But Lord, forgive me. Dáríjì mi. Give me the heart of true repentant heart. Fún mi ní ọkàn ìrònúpìwàdà tòótọ́. The heart that will make you to repent from that sin. Ọkàn láti ronúpìwàdà. Mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni, bàbá. Olúwa, dáríjì mí. Ask him to forgive and wash you right now. Olúwa, dárí àṣírí mi gbogbo jì. Kó o sì wẹ̀ mí kúrò ní ẹ̀ṣẹ̀ mi. Orúkọ Jésù, mo tẹríba níbi àgbélébú. Mo tẹríba níbi ẹ̀jẹ̀ Jésù ṣàn. Dáríjì mi o, kò pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fún mi láyọ̀ kí n lè wọ̀jọba ọ̀run. Orúkọ Jésù, kọ́lọ́run kó dáríjì. Olúwa, dáríjì mí. Ọlọ́run lanu kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. The Lord God of heaven, the creator of heaven and earth. Father, forgive me my sin. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Máa bọ̀ ní ọkàn mi. Tell him to come into your life. Máa bọ̀ ní ayé mi. Ayé mi dọwọ́ ẹ. My life is for you, O God. Ọlọ́run, ayé mi dọwọ́ rẹ. Gbogbo agbára tí ń yáyé mi lò. Gbogbo ohun tó ń yáyé mi lò. Gbogbo ohun tó ń yáyé rẹ lò. Olúwa, gba ayé mi lónìí. Lord, gba ayé mi. Change my life, O God.
Yí ayé mi padà fún ọ. Change my heart for you, God. Jẹ́ kí ọkàn mi jẹ́ tiẹ̀, bàbá. Let my life be for you. Ọkàn mi kó jẹ́ tiẹ̀, ayé mi kó jẹ́ tiẹ̀. Somebody pray that your heart, let your heart turn to him. Ayé mi kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Ayé mi kó jẹ́ tiẹ̀. Ọlọ́run, gba ayé mi lónìí. Change my heart, visit my life, visit my heart, O God. Somebody begin to pray for the divine visitation of God. Pè fún ìbẹ̀wò Ọlọ́run nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Olúwa, bẹ̀ ọkàn yìí wò. Olúwa, bẹ̀ ayé mi wò. Orúkọ Jésù, ayé mi ń fẹ́ ọ. Ask the Lord to visit you. Orúkọ Jésù, ask the Lord to visit you. Pé Jésù dáadáa. Ask Jehovah God to visit you. Sọ fún Ọlọ́run kó bẹ̀ ayé rẹ wò. Somebody pray and tell the Lord, "Lord, visit my life." Olúwa, bẹ̀ ayé mi yìí wò. Visit my life in your mercy. Bẹ̀ ayé mi wò pẹ̀lú àánú. Your life need the mercy. Ask the Lord to visit your life. Olúwa, bẹ̀ ayé mi yìí wò pẹ̀lú àánú rẹ, bàbá. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Wá ayé mi gbàánú Ọlọ́run yìí. Somebody pray that your life receive this mercy of God. Ẹ pe orúkọ Jésù. Ayé mi gbàánú Ọlọ́run. Ask the Lord to visit your life with his mercy. Orúkọ Jésù dáadáa. Olúwa, bẹ̀ ayé mi wò pẹ̀lú àánú. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Let the mercy of God visit my life. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Pe orúkọ Jésù. That the mercy of God to visit you. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Pe orúkọ Jésù dáadáa. That the mercy of Jehovah God to visit you. Àánú Ọlọ́run bẹ̀ ayé mi wò. Àánú Ọlọ́run bẹ̀ ilé mi wò. Àánú Ọlọ́run bẹ̀ ayé ọmọ mi wò. Pe orúkọ Jésù. Pé kí àánú ńlá Ọlọ́run kó bẹ̀ ayé rẹ wò. Somebody pray. Let the mercy of God visit me this hour. Let the mercy of God visit me this hour. Àánú Ọlọ́run bẹ̀ ayé mi wò lọ́wọ́lọ́wọ́. Porúkọ Jésù. Somebody pray. Ẹ̀yà kan gbàdúrà kó sọ fún Ọlọ́run. That the mercy of God, àánú Ọlọ́run kó bẹ̀ ọ́ wò. Ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà mi. Olúwa, fi àánú rẹ bẹ̀ mí wò. Let the mercy of God visit me, O God. Olúwa, ṣàánú fún mi. Ask the Lord to have mercy on you. Olúwa, ṣàánú fún ìrìn àjò mi kí n má bàa ṣìrìn. Olúwa, ṣàánú fún mi. Ask the Lord to have mercy on you. Your life need the mercy of him. Ayé rẹ ń fẹ́ àánú yìí. The life of your children need it. Ayé ọmọ rẹ ń fẹ́. Ask Jehovah God to have mercy. Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Ask the Lord to have mercy. Ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run, mo béèrè fún àánú lọ́wọ́lọ́wọ́. Lord, I asked for your mercy. Ọlọ́run, mo ké pè fún àánú. Ìwọ ni mo ké pè fún àánú. Ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Orúkọ Jésù. Pé kí Ọlọ́run ọ̀run kó ṣàánú fún ọ. Ask the Lord to have mercy upon your life. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀nà mi. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ilé mi. Orúkọ Jésù, kí àánú Ọlọ́run alààyè kó máa bọ̀ wá ní ọ̀nà rẹ gbogbo. Ayé mi ìjó ra àánú gbà. Ayé mi ìjó ra àánú gbà. Ayé mi ìjó ra àánú gbà. Orí mi ìjó ra àánú gbà. Pray for the mercy of God. Béèrè fún àánú ńlá yìí. Pray for the mercy of God. Béèrè fún àánú ńlá yìí. Orúkọ Jésù dáadáa. Pray for the mercy of God. Béèrè fún àánú ńlá yìí. Jésù. Jésù. Olúwa wa, àmín. Fẹ́ kó gbàdúrà. Olúwa, mú ọwọ́ kọ́wọ́ kúrò lórí ayé mi. Olúwa, mú ọwọ́ ogun kúrò ní ayé mi. Remove every hand of every battle in my life. Remove every hand of battle in my life right now. Olúwa, mú ọwọ́ ogun kúrò ní ayé mi. Remove every hand of battle. Gbogbo agbára tó dó tì ṣeré mi. Every power that oppose your blessing.
Gbogbo agbára tó dojúkọ ìṣerere mi. Every power that oppose your progress. Remember, you're about to move to another year. Kò gbúdọ̀ tún bẹ́ẹ̀ já, kò gbúdọ̀ tún fi 2021 fi jagun. Òmìnira, freedom and liberty must enter into your life. Àánú ó yẹ kó rí kó pàdé ayé rẹ ní 2021 yìí. O gbúdọ̀ tún fi 2021 dààmú mọ́. Ilé moko parabateria. 2021 must be a year of progress for your life. Must be a year of fulfillment for your life. Must be a year of fulfilling. The Lord will fulfill your dream for you. Jésù olóore ọ̀fẹ́, ọwọ́ rẹ̀ dà. Jésù aláàánú mi o, ṣàánú mi o, lójú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, ó yá gbàdúrà. Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, ọwọ́ rẹ̀ dà. Kó ṣàánú ayé rẹ, oore ọ̀fẹ́ kó dájú. Let the grace sufficient. Àánú kó dájú fún ọ̀nà rẹ sẹ́. Ojú ò gbúdọ̀ tì ọ́ lórí ọmọ rẹ ni. Ayé ò gbúdọ̀ yọ̀ lórí iṣẹ́ rẹ ni. Bàbá kó ṣàánú, kó ṣàánú ayé wa o. Bàbá kó ṣàánú lórí iṣẹ́ rẹ ni. Ayé yín kó ráàánú gbà kankan. Ayé yín kó ráàánú gbà lórí ọmọ ni. O ní sunkún. Ìkàdí àbàkú ṣàtẹ́líà. Káyọ̀ yín kó kún lórúkọ Jésù. Káyọ̀ yín kó pọ̀ sí ní gbogbo ọ̀nà ni. Bàbá Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú má tì mí. Jésù olóore ọ̀fẹ́, ó yá sọ fún sẹ́. Jésù olóore ọ̀fẹ́, má jẹ́ n jìyà. Jésù aláàánú mi o, bàbá ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù o olóore ọ̀fẹ́, ó yá béèrè oore ọ̀fẹ́ ńlá lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yá béèrè oore ọ̀fẹ́ ńlá lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Ó ṣe fún ọ o lórí ọmọ o, lórí iṣẹ́ rẹ ni. Ó ṣe fún ọ o ní gbogbo ọ̀nà ni. Ó ṣe fún ọ o nínú ọdún yìí. Kó rántí ọ sí rere, kó ṣàánú fún ọ ni. Àdúrà rẹ ò ní já sásán. Lọ́sàn-án lóru o tó ń wárí. Ọlọ́run kó dáhùn, kó fìyanu pàdé rẹ níṣẹ́. Bàbá Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ó yá gbàdúrà sẹ́. Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù o olóore ọ̀fẹ́, ó yá ó yá o, ṣàánú wa o, káyé máa yọ̀ wá. Jésù o olóore ọ̀fẹ́, ó yá ó yá o, ṣàánú mi o, ojú Ọ̀fẹ́. Ẹ pọ orúkọ Jésù. Bóyá bẹ ayé mi wò, bẹ ilé mi wò. Visit my life. 2021, mo fẹ́ wọ̀ lọ bàbá yìí. About to enter 2021. Ayé mi kó sọ̀rọ̀ inú ẹ̀. Let my life prosper in it. Kó san mí, kó gbè mí. 2021, Olúwa fàyè gbà mí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó fi àyè gbọ́ ọ́ ní ìrìn àjò tó fẹ́ rìn yìí. This is a new journey. Remember, it's a new journey. It's a new journey. Ìrìn àjò tó fẹ́ rìn, tó fẹ́ wọnú ẹ̀ lọ yìí. Ẹ pé orúkọ Jésù, yóò san mí, yóò gbè mí. Ọlọ́run, mo fi ìrìn àjò tí mo fẹ́ tún rìn yìí. Gbògágà bàkó sàtà. Ọlọ́run, jẹ́ kí n kẹ́ kó gbè mí, kó san mí. Olúwa, ràn mí lọ́wọ́ nú ẹ̀, má jẹ́ n parẹ́ ń bẹ̀. Ilẹ̀kùn rẹ̀ kó ṣí fún mi. That Lord should help you in 2020. In 2021 that you about to enter. Ìrìn àjò tó fẹ́ rìn yìí ní nàmàkó pèrè bàtẹ́. Oore kó ṣẹlẹ̀ sí nínú rẹ̀ bá. Ìnàmàkúṣà tẹ́lẹ̀bọ̀. Ayé kó kí mi kú orí ẹnu ẹ̀. Somebody open your mouth and pray. Ask the Lord in 2020 that you about to enter, that the favor of the Lord, that the grace of the Lord, that the mercy of Jehovah God to locate your life, that your dream must come to pass. Ìyanu ńlá kó ṣẹlẹ̀ ní ayé mi. As you about to enter it, let favor speak for you. Oore ọ̀fẹ́ kó fọhùn fún ọ. Àánú kó fọhùn fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Oore ọ̀fẹ́ kó fọhùn fún mi. Àánú kó fọhùn fún mi. Olúwa, fàyè gbà mí nú ẹ̀. Somebody pray in the name of Jesus. In it I must prosper. Nínú rẹ̀ kí n ṣàṣeyọrí. Nínú rẹ̀ ṣe mí lógo. Olúwa, ṣe mí lógo. Olúwa, ṣe mí lógo. Crown my effort, O God. Bless me, O God. In it favor me, O God. Orúkọ Jésù. In 2021 that you about to enter. No, 2021, ilẹ̀kùn ṣí fún mi. Lord, let me have access to my breakthrough. Ẹ jẹ́ kí n ní ọ̀nà láti wọ bí, ẹ jẹ́ kí n rí bí ayé mi jó rí bí gbà. Wọ bí ire, wọ bí ògo, wọ bí àṣeyọrí, wọ bí ìbùkún. Ayé mi kó rí bí gbà fún rere. Somebody pray. Ayé ọmọ mi kó gba ọ̀tún. In it, Holy Spirit, prosper me. Orúkọ Jésù dáadáa, ò ní ṣìrìn nú ẹ. Ní orúkọ Jésù, ò ní kábàámọ̀ nú ẹ. Ó ná kí ohun rere kó bọ́ sí fún mi. Somebody pray. You must prosper in it. Your life must be favored in it. The glory of El Shaddai must shine in your life. Ògo Olódùmarè kó tàn ní ayé rẹ mẹ́. Ó yá, ó yá, ó yá, gbogbo ẹ̀tọ́ tó ti bọ́ wá. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀tọ́ ògo tó ti bọ́ wá. All my glory, all what that belongs to me, that enemy have robbed me. Lord, release back to me. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀tọ́ tí ó ti bọ́ wá. Olúwa, gbà gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, in Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ogun tí ń lé ayé mi tó tún fẹ́ bá mi wọ ìrìn àjò yìí. That battle that been pursuing you. Pharaoh sọ pé òun ò bá wọn òkun pupa, ó kó bá wọn òkun pupa. He pursued them even into the Red Sea. That also he want to enter the Red Sea with them. But Olúwa dá padà. Gbogbo tó ti ń túra rẹ̀ mú, every battle that is reinforcing himself. Ogun tó ti ń túra rẹ̀ mú, ìtúfẹ́ tó bá mi rìnrìn àjò 2021. Olúwa, ṣe ìparun fún lónìí. Let there be destruction today. Gbogbo ogun àìní, àṣetì, àtàmúbọ́, àìrọ́mọbí, ogun àgàn, ogun ẹ̀gàn, ogun àìróhun rere mú. Ètùtù ẹ bá mi rìnrìn àjò 2021 àti máa ń gbọ́ rere nù. Ogun ajírégbé, ogun asọ́rẹ́dànù. Ètùtù ẹ bá mi rìnrìn àjò ọ̀tun yìí. Olúwa, palẹ̀ rẹ̀ mọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ padà lónìí. Kò làbàkúṣà tálàbà. Ó yá, ó yá, ó yá, ń bolo wàṣẹ. Ní orúkọ Jésù. Ogun ajírégbé tí ń bá ayé ẹni rìn ká, tí ń bá ayé ẹni rìn kiri. Ní orúkọ Jésù. Tó tún fẹ́ bá ayé ẹni rìn àjò ọ̀tun yìí. You about to enter 2021. Ó na kí ogun àṣetì kó parẹ́ o. Ní kàbàbọ̀ kò parabàdà. Ó na kí ogun àmúbọ́ kó wọlé pàrọ̀tà.
That the battle of failure must come to an end. The battle of disappointment must come to an end. In the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Tell the Lord. Ikababo kaparabo. Tell the Lord the battle must come to an end. The battle of failure. In the name of ní orúkọ Jésù. Ìwọ ogun àṣetì tí ayé fi ń jayé mi lógun. Ilé moko parabakata. Kó bá ọdún yìí lọ ní. Ní orúkọ Jésù. Ìwọ ogun ayé nu ayé mi o. Mokoli boko ṣàtà. Lè fúrẹ́ńdọ̀ boko ṣètìlẹ́wọ̀. Nínú ayé àwọn èèyàn yìí. Ẹjọ́ parẹ́ lónìí. Ìwọ ogun àbúbọ̀. Ìwọ ogun àṣetì. Ìwọ ogun ìtìjú. Ìwọ ogun àṣetì. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Every battle in your life, let it be destroyed. Every battle in your home, let it be destroyed. Every battle in the life of your children, let it be destroyed. Ìwọ ogun adójútì ayé ẹni. Orúkọ Jésù dára. Ó náà kí àwọn ogun yẹn kó ṣẹ. Ó náà kí àwọn ogun yẹn kó ṣẹ. Ó náà kí àwọn ogun yẹn kó ṣẹ. Ní orúkọ Jésù. Ó náà kí àwọn ogun yẹn kó ṣẹ. Ó náà kí ogun adó ti ayé ẹni tí ò fẹ́ kí iṣẹ́ ẹni gbérí. Ó náà kí ogun yẹn kó ṣẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa fi òpin sí ogun yìí nínú ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Òpin kó dé bá ogun nínú ayé mi o. Now, Lord Jehovah God, you know what is happening in your life. I don't know it. But that very thing that you know that is happening in your life, that you don't want, that is there. Ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ tó fẹ́ yẹn tó wà ń bẹ̀ yẹn ni kó sọ fún Ọlọ́run kọ́lọ́run kó palẹ̀ rẹ̀ mọ́. Ohun tó ń bẹ nínú ayé ẹni, ìtódó ti ayé ẹni. That very thing that you don't want, that very thing that you don't want and that is there, that Lord should remove out of the way. Ohun tó ń dúró ti ọ̀nà ẹni tó wà nínú ayé ẹni lónìí, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ask the Lord to remove it now. Ogun tó dúró ti ayé ẹni, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ogun àmúbọ̀, Olúwa palẹ̀ rẹ̀ mọ́ lónìí. Olúwa bọ̀ wí. The Lord God of heaven, oh, they rebuke you. Ọlọ́run tó ṣẹ̀dá mi bọ̀ wí. Ní orúkọ Jésù, ẹ pé Olúwa bọ̀ wí wo ogun àṣetì yìí. Somebody pray. Ó dà kò gbúdọ̀ gbé ayé, kò gbúdọ̀ bá ayé rẹ gbé mọ́ o. Orúkọ Jésù, kò gbúdọ̀ bá iṣẹ́ rẹ gbé mọ́. Kò gbúdọ̀ bá ayé rẹ gbé mọ́. Kò gbúdọ̀ tó dí ọ̀nà mọ́ ọ mọ́. Orúkọ Jésù dáadáa. Kò gbúdọ̀ tó dí ọ̀nà máa yọ ọmọ mi mọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ̀ tí ì ṣe àdúrà yẹn, ó yẹ ẹ ṣe ẹ̀ pápápá. Is there anyone that is here today that you don't understand my language? Jẹ́ nìkan tó gbọ́. If you are here that you are listening to me and you don't understand, let me know, please. Because just say, "I'm here." That's it. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde jáde o. Nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Óyá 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 o. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde jáde o. Nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Ogun àṣetì, ó yá jáde o. Ogun àmúbọ́, ó yá jáde o. Lórúkọ Jésù ní ogun àṣetì jáde sẹ́ o. Ogun àṣetì, ó yá jáde. Lórí iṣẹ́, lórí ọmọ o, lórí ọ̀nà rẹ gbogbo, ó yá kó jáde. Kábíyèsí lè jáde sẹ́. Ogun ayé mi máa jáde lọ. Ogun iṣẹ́ yìí mi, bàbá, máa jáde lọ. Jáde jáde o. Nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ó yá pé Jésù. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa Jésù, òpin dé bá ìtìjú mi lónìí o. I don't know what that thing that has turned to shame. Lọ́bẹ̀ mi lè lọ. Ẹ wá mi lè wá. You say, I want you say you can't come, you can't do this. Why? Because of certain things that you don't have in your life. Ọ̀pọ̀lọpọ̀ ilé ò ṣe é lọ fún. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ẹ pe orúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ àárín ọ̀rẹ́ ò ṣe é dúró sí. Ọ̀pọ̀ nítorí ìtìjú ẹlòmíì sá kúrò nínú ìjọ torí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù sẹ́ẹ́. Ọlọ́run, jẹ́ kí ogun ayé mi dópin lónìí o. Lord, put an end to every of my battle. Òpin kó dé bá ogun ayé mi. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa, fi òpin sí ogun yìí. Kò gbọdọ̀ tún bá ayé mi rìn àjò mọ́. This battle should not journey with me anymore. Ogun yìí ò gbọdọ̀ tún bá mi rìn àjò mọ́. Remember, you want to start a new journey. And also remember you have there's a January, I said there's a January, February, pé kó o tún lọ tún ṣe. There's a January this year. There's a January next year. There's February next year. There's up gbogbo every month in this very year is in order the month next year. Why? Because you can redo it again. O tún fẹ́ tún ṣe. O tún fẹ́ tún rìn. Bò kò gbúdọ̀ tún wá, ó gbúdọ̀ tún wá, ó tún wá ní ṣìṣirò rẹ̀. At the end, kó wá tún jẹ́ pàbó ni. Kò lábà kù ṣàtàyàbà. Ó láti bá ogun yẹn wí ni. Mo sọ fún ọ ní bẹ́ẹ̀ni sọ fún wa pé ta ló wọlé alágbára lọ láì ṣe pé kọ́kọ́ di alágbára? You must first tie the strong man in your life. Ẹ pe orúkọ Jésù. Ó yá, Olúwa, mú ogun yìí sọnù ayé mi o. Arrest this battle in my life. Olúwa, mú ogun yìí sọnù ayé mi. Arrest this battle in my life. Kò gbúdọ̀ tún bá mi rìn. Kò gbúdọ̀ tún bá mi kọjá sínú ẹ̀. Ó yá, ọ̀run fi òpin sí. Fáráò bọ́mọ Ísírẹ́lì kọjá. Ogun àṣetì àrọ́mọbí ò gbúdọ̀ tún bá mi kọjá. Ogun àìrọ́kọ yìí kò gbúdọ̀ bá mi kọjá. Ogun àláṣeyọrí kò gbúdọ̀ bá mi kọjá. Ogun gbèsè kò gbúdọ̀ bá mi kọjá. Ogun àmúbọ̀ kò gbúdọ̀ bá mi kọjá. Ogun ìtìjú kò gbúdọ̀ bá mi kọjá. Ó yá, ó yá, màmá ń bolo wa. Kàlímà ńlábàgà ṣàdàbà wúṣe tìlẹ̀bọ̀ lè bìrìndà bèlè kètèkètè kò gbúdọ̀ tún bá ọ kọjá. Ó yá, Olúwa, lẹ́kì ilẹ̀ ńlá kó gbé mi. Ó màkàlì pórì ṣáìdà. Ìwọ ilẹ̀ lanu lónìí. Ìní àlì pórà. Ìwọ ilẹ̀ tó gbé Kórà àti àbàdà àbí àhámù mi dá tó gbé wọn mì, ọ̀tá Mósè, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, kó lanu kó gbé àìrọ́mọbí yẹn wí, kó gbé mì. Àìrọ́kọ yẹn kó gbé mì. Àìláṣeyọrí yẹn kó gbé mì. Ìka gbogbo alágbá tó fẹ́ kó lójú tó ọ̀rọ̀ ayé ẹ̀. Every power that don't want your life to be settled. Gbogbo agbákágbá tí ò fẹ́ kó lójú tó ọ̀rọ̀ ayé rẹ̀. Agbára náà kó wọlé lọ́wọ́. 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 Agbára tí ò fẹ́ ká lójú ti ayé wa lónìí. Ní orúkọ Jésù, kó wọlé. Ní orúkọ Jésù, kó wọlé. Ó yá, màmá ń bolo wa. Agbára tí ò fẹ́ kí ayé ẹni kó lójú tù. Agbára tí ò fẹ́ kí ayé ẹni kó rójú. Ó yá, lórúkọ Jésù, ẹ wọlé. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I want you to share it. Ilẹ̀ lánàá, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ọwọ́ rẹ dà? Ilẹ̀ kó lanu gbogbo ogun ayé rẹ mì. Ilẹ̀ kó lanu gbogbo ogun ayé rẹ mì sẹ́. Lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí iṣẹ́ ni o, ní gbogbo ọ̀nà. Ilẹ̀ kó lanu kó gbé ogun ayé rẹ mì. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Óyá, óyá o. Hallelujah. Óyá, sọ fún Ọlọ́run o, ilẹ̀ kó lanu.
Ṣe. Jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ, Ọlọ́run ìyanu, má jẹ́wọ́ agbára, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ, Ọlọ́run ìyanu, má jẹ́wọ́ agbára, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kó yẹ mí 2021 tí mo fẹ́ wọ̀ lọ yìí. Let it prosper, let it be well with me in 2021. Mi gbọ́dọ̀ sunkún nú ẹ o. No crying, no mourning. Mi gbọ́dọ̀ banújẹ́ nú ẹ. Lord, journey with me. Bá mi rìnrìn àjò náà. Is unknown journey. I want to let you know that it's unknown journey. Kò sẹ́ni tó mọ̀. Even though you're more aware of 2020 than 2021 because you have passed through it. Even though you are in the last month, you are in the last day of 2020. So you have known, you have seen things in 2020, but 2021 is another journey. And Bible told me to commit my way to the Lord. Pé kí n fi ọ̀nà mi lé Olúwa lọ́wọ́, and he will see you through. Open your heart to God. That Lord should journey with you in 2021. Olúwa, bá mi rìnrìn àjò 2021. Olúwa, bá ọmọ mi rìnrìn àjò 2021. Olúwa, bá ayé mi rìnrìn àjò 2021. Ask the Lord to journey with you in that year. Ẹ má jẹ́ ń parẹ́ sínú ẹ̀. Ẹ má jẹ́ ń mú òfo nú rẹ̀. Ẹ má jẹ́ mú àmúbọ́nú rẹ̀. Orúkọ Jésù sẹ́, àtọmọ mi, àtaya mi, orí ọ̀fẹ́ dájú fún wa lónìí. Gbogbo májẹ̀mú ikú yìí dànù. Ìlì mùkórì àbàkàsàjà. Ìlì èdè àkìlì bàkùṣe. Ní orúkọ Jésù. Olúwa bá rìnrìn àjò. Tell the Lord to journey with you. I hope you are praying. Mo lérò pé òun gbàdúrà. Ìnànàmàkó ṣàtà. In Jesus' name we pray. Are you praying? Ǹjẹ́ à ń gbàdúrà? Ọ̀pọ̀lọpọ̀ àìríyàn ní àdúrà, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi èèyàn máa ń ṣe. Yes, ọ̀pọ̀lọpọ̀, yes, I express, especially prayer line. Ẹlòmíràn yóò máa ṣeré, yóò máa akọ̀ ju nǹkan síbi kan, kò gbọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ ni, mo lérò pé, mo rò pé òun gbà, òun jù wẹ́rẹ́wẹ́rẹ́ bó ṣe ń jù. Hallelujah. Praise the Lord. I hope you mo rò pé òun ra ń mu. Àdúrà ní gbà, agbára òun gbà, ogun wágán ò lè ṣe é. Bẹ́ẹ̀ ni mo sọ, ogun kò lè ṣe é. Ibi tí agbára kan pin sí lẹ́lòmíì ti bẹ̀rẹ̀. Àyínìke àyínìpadà, ẹlòmíì mọ nǹkan tó lò rí. Bẹ́ẹ̀ ní àfikún mi ìṣàgbára ayé mọ ọmọ àṣírí agbára yẹn, ṣèbíyàn ló ṣe. Àpé nǹkan tó bá lo kíní báyìí, nǹkan báyìí ní kẹ́ lò fún. Bẹ́ẹ̀ ni, tó bá gbé nǹkan báyìí, nǹkan báyìí ní kẹ́ tẹ̀ mọ́lẹ̀, ó ba nǹkan jẹ́ náà. Ó wá kù bí tí yóò sà sí. Wọ́n sọ pé ẹnìkan wà táwọn gbọ́mọgbọ́mọ tán gbé báyìí bàǹtẹ́ ìdí rẹ̀ lọ́kàn fàájà fàájà ìwọ kẹ̀ apá àpà. Ó fi nǹkan bàǹtẹ́ ìdí rẹ̀, ọwọ́ kan làwọn yẹn já. Kí ni eléyìí? Bàǹtẹ́ ẹ̀rọ wo eléyìí? Bẹ́ẹ̀ wọ́n gbọ́n nù, wọ́n kó ajá gbọ́. Ọlọ́run ló gbé sára ńjọ́ yẹn. Ẹnì tó jẹ́ tẹ́ ń ta gbá wa pé yẹn bí yẹn bọ́ ṣe ń fọwọ́ kàn yẹn pé Jésù, torí nǹkan wà nù rẹ̀ already. Àpapọ̀ eléyìí kú, eléyìí ò ṣe lò lọ ju eléyìí síbi kan jọ. Ṣùgbọ́n eléyìí tó fi bàtẹ́, tó fi nǹkan tẹ̀ nǹkan, ọwọ́ kan wọ́n fi tú pápá, wọ́n já dànù mọ́ lára. Oríire ò ní burú. Àní pé orúkọ Jésù sẹ́, mo ní ẹlòmíì tán bá pè pé, ah, 2021 tó fẹ́ rìn yìí o, ó mọ̀ pé 2021 ló pin alótì, kò tiẹ̀ rẹ́ tó máa sọ fún kálọ̀ tiẹ̀ rí pé wọ́n tiẹ̀ sọ fún, kò bá múra, kò bá gbàdúrà, kò bá fọ ẹ̀ lọ lọ́rùn pé bá yí kú dànù lórí mi. Mo sọ fún wọn ní wọ́n sọ nípa rep kan, wọ́n vote fún, ṣùgbọ́n ọ̀tá ò jẹ́ kó vote yẹn wọlé o. Ó kú ṣáájú ọjọ́ ayọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni, and yeah, ó kú. Ayé ti dìbò fún, ó yẹ kó swear in very soon, ṣùgbọ́n ọ̀tá lu pọ́npọ́n mọ́ lórí o. Ẹ ká lọ sọ fún pé à wọ́n tó dẹ̀ sí vote ò ní lè jẹ́ kíní yẹn. A ní ó ti àbà ayé ti bùtù fóònù náà, kó kọ́ dúró kán swear in ó ní. Ṣùgbọ́n nígbà tí nǹkan fẹ́ lù ú, orí rẹ̀ gbé. Gbogbo ibi tí ayé ń fẹ́ Every plans of the enemy. Ibi tí ayé fẹ́ gbà láti mú ọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti lépa títí pé mo ti fẹ́ mú ẹnì ẹ mú lórí iṣẹ́, àwọn rí ọmú, ẹ mú lórí ọkọ, wọ́n rí ọmú, ẹ mú lórí ọmọ, ẹ mú gbogbo ọ̀nà. In any way that enemy want to come at you, gbogbo ọ̀nà tó fẹ́ gbà láti yọ sí ayé rẹ sẹ́ pé ẹ yọ sí lọ́nà báyìí, ibi tá ti dùn rè, ọ̀run kó dójú tì wọ́n. Mẹ́mí gbọ́ dáadáa, sàmì dáadáa, eli makali pori ṣáìdà. Mo gbàládùá, gbogbo ọ̀nà tí ẹni bí fẹ́ gbà láti yọjú jáde, in any way tí ọ̀tá fẹ́ gbà jáde láti yọjú, ọ̀run kó dójú tì wọ́n, ọ̀run kó dójú tì wọ́n. Ẹ pe orúkọ Jésù. Ìrìn àjò tí mo fẹ́ rìn yìí, ìrìn àjò tí mo fẹ́ wọnú rẹ̀ lọ yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run jọba nú ayé mi. Let the grace of God reign in my life. Mi gbúdọ̀ parẹ́ sínú ẹ̀ tọmọtọmọ. Mi gbúdọ̀ parẹ́ sínú 2021. Kò gbúdọ̀ ṣẹlẹ̀ kó tó gbàdúrà, kó tó ṣẹlẹ̀ ní kó tó gbàdúrà. Ili makora bakapayaba ini moko pẹrẹpẹtẹ labaraba kusata. As about to journey in 2021, Father, you will go with me. Bá mi lọ lọ pẹ̀lú mi, ṣáájú mi lọ bẹ̀sẹ̀ ní orúkọ Jésù. Let God go ahead of you and clear the way for you. Ẹ bá rìnrìn àjò yìí, ẹ bá rìnrìn àjò yìí, ẹ bá ń bá ikú àìtọ́jọ́ wí, ẹ bá bá ẹ̀sán wí ní orúkọ Jésù. Ẹ bá ń dá ọ̀fà ọ̀tá padà, ẹ bá ń pọ̀ ọ̀tá lẹ́nu mọ́, ẹ bá mú ọ̀tá so. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Ojú ò gbúdọ̀ tì ọ́, ojú ò gbúdọ̀ tì mí, àgbúdọ̀ má mú bọ́. Yìí ni mo kò parabata, yìí ni mo kò tayaba. Àánú kó dájú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo rẹ tí mo ti létí ọwọ́ mi ò tí ì bá. Every of your blessing that you have been pursuing that you have not yet received, ọ̀run gbélé mi lọ́wọ́. Bóyá bí ọjọ́ yìí ṣe fẹ́ parí lẹ́ni, ìyanu sì lè ṣẹlẹ̀ nú ayé ẹ̀. Akúkú ṣeé ṣe, mo mọ̀ bàbá o. Akúkú ṣeé ṣe, mo mọ̀. Akúkú ṣeé ṣe, mo mọ̀ bà mí, nítorí mo gbàgbọ́. Á ṣeé ṣe. Akúkú ṣeé ṣe, mo mọ̀ bà mí o. Akúkú ṣeé ṣe, mo mọ̀ bàbá. Akúkú ṣeé ṣe, mo mọ̀, nítorí mo gbàgbọ́. Á ṣeé ṣe ó, torí mo gbàgbọ́. Á ṣeé ṣe, sọ bẹ́ẹ̀, torí mo gbàgbọ́ sẹ́. Á ṣeé ṣe lórí ọmọ, torí mo gbàgbọ́. Ó á ṣeé ṣe torí sẹ́, torí àgbàgbọ́ yóò ṣeé ṣe lórúkọ Jésù, torí mo gbàgbọ́ sẹ́. Á ṣeé ṣe lórí ọmọ, torí mo gbàgbọ́. Ó á ṣeé ṣe, ó yá o, torí mo gbàgbọ́. Á ṣeé ṣe lórí iṣẹ́, torí mo gbàgbọ́. Yóò ṣeé ṣe lórí ọmọ, torí mo gbàgbọ́. Á ṣeé ṣe. Á bàbá o, akúkú ṣeé ṣe, mo mọ̀, lórí ọmọ ní bàbá o, yóò kúkú ṣeé ṣe, mo mọ̀ o. Akúkú ṣeé ṣe, mo mọ̀ o, tó torí mo gbàgbọ́. Yóò ṣeé ṣe. Ẹ pé orúkọ Jésù. Father, make it possible for me. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi o. Iye ayé mi tí mo lé títí títí, ẹ jẹ́ kí n rí lé bá. Iye ayé mi tí mo wá títí tí, ẹ mú mi rí i. Rí ayé mi tí mo béèrè fún, ẹ jẹ́ n rí gbà. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Lord, make it possible for me. Ohun tó ń bà mí jẹ́ yìí kó di ayọ̀. Let there be a turnaround with that very thing that makes you to cry. Ohun tó jẹ́ kí n sọkún yìí, ẹ yí padà fún mi sẹ́ẹ̀. Mọ́nà ńlá kó gbàdúrà, kó pe Jésù yẹn. Ó yẹ ẹjọ́ ó ṣeé ṣe fún mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Mọ́nà ńlá kó gbàdúrà kó ṣeé ṣe fún ọ. Ìrìn àjò tó rìn kó gbè ọ́. Ìrìn àjò tó rìn kó san ọ́.
Gbogbo alágbára tó dóde ìrìn àjò ẹ kó ní kó mọ́fò ń bẹ̀. Àìlì mọ́lì kiri bàkàsáyà. Ìlì eli eli boko pírẹ̀wẹ̀dẹ̀. Lasondo burukatali boko shandaya. Gadiba kuta kabero kapelia. Labrando boko shetele bokaba. Ledeli ali burukata. Kọ́lọ́run kó dójú tì wọ́n. Kọ́lọ́run kó fi àyè gbọ́. Ìnini mo kó pírẹ̀lẹ̀ boko shanda. Ìnini mo kó para batikele bokaba. Borúkọ Jésù dára. Ó dá kí ìrìn àjò kó gbé ọ sí ẹ. You must prosper in it. It shall be well with you in it. Progress shall find you in it. Success shall find you in it. The glory of God shall find you in it. The favor of God shall find you in it. In the name of Jesus, the blessing of God shall find you in it. Ili makaba kasada. The desires of your heart shall find you in it. Gbogbo ohun tí ayé gbé pamọ́ mọ́ ọ lọ́wọ́, ọ̀run kó wá láwárí jáde. Olúwa wá láwárí, wá láwárí, wá láwárí, wá láwárí, wá láwárí ní orúkọ Jésù. Ire ayé àwọn èèyàn yìí, Olúwa wá láwárí ní kababababa ìkẹlẹbọkaba ní orúkọ Jésù. Ire ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, Olúwa wá láwárí. Let God locate your blessing for you ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó màkó bàkúṣàtà dùà dùà láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run tẹ́lẹ̀ lọ, Olúwa, jẹ́ kí n bẹ̀ sí ní ayọ̀ ìlú ọ̀run láti ìsinsìnyí lọ. Only from this heart you shall have the joy of heaven. The main ultimate of our life is the kingdom. Ìjọba Ọlọ́run ló ṣe pàtàkì. That is it. But torí pé kò ń lé ìjọba Ọlọ́run, Ọlọ́run náà níbi kò jìyà. Kò yẹ pé torí pé òun lé ìjọba Ọlọ́run pé kò dà, mo fẹ́ wọ ìjọba Ọlọ́run, Ọlọ́run wọ́n sẹ́ kó wá jìyà, kó wá jẹ́ ní ìṣẹ́ láàrin àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó ní láti ayé yìí lọ láti ní ayọ̀ ìlú ọ̀run. Ṣùgbọ́n àwọn ọmọ Jésù béèrè lọ́wọ́ Jésù, they asked him pé kí ni ó jẹ́ èrè wa àti gbogbo ẹ̀ fún ẹ. Jésù sọ pé from this lẹ́nu ayé yìí àti ayé tí ń bọ̀. Kò sọ pé ayé tí ń bọ̀ nìkan lè rí wọn. Ó nínú ayé yìí náà, ó dán kí ayé yìí kó láyọ̀. Òṣèbọ́lọ́ sọ pé òun ní ayọ̀ fún àwọn tiẹ̀. Is that not the promise of God that peace I give unto you, not as the world giveth? Àlàáfíà ni mo fi fún yín, bí kò ṣe bí ayé fi ṣe fún ni. Òun sì kì lọ́run. Nítorí pé nípa ìná rẹ̀ la fi mú ọ lára dá. Bẹ́ẹ̀ ni, àpé ìmúláradá nínú ayé yìí ló wà, torí pé wọ́n ń sick lọ́run. Even though wọ́n kì í gbàdúrà lọ́run, there is no prayer in heaven. Kò sáàdúrà lọ́run. Àdúrà kò sí àdúrà lọ́run. Kò dẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, there are many things that kò tí ò sí lọ́run. Kò sí àdúrà lọ́run because n tó fẹ́ tíyàn fẹ́ gbàdúrà sí is there. Kò sí ìbànújẹ́ ńbẹ̀. There is joy in heaven. Heaven is full of joy. Kò sí ìdààmú ńbẹ̀. Kò tó fẹ́ ẹni tó ń dayé náà mú náà ní Sátánì. Tọ́lọ́ bá dẹ̀ ti palẹ̀ rẹ̀ mọ́, ó tán nu. Ẹni tó ń ba ayé jẹ́ náà ní Sátánì tí Ọlọ́run bá ti pẹ̀, God has removed it, that's the end. Ẹ pé orúkọ Jésù, láti ayé yìí lọ, jẹ́ kí n bẹ̀ sí ní ayọ̀ olú ọ̀run. Wọ́n tó wọ́ ọmọ kó rọ́mọ bí láyé, wọ́n tó wọ́kọ kó rọ́kọ rí láyé, wọ́n tó wáṣẹ́ kíṣẹ́ kó bọ́ sí fún ọ, wọ́n tó wáwó kọ́lọ́run kó fi ìbùkún fún ọ. Látàyè yìí lọ, jẹ́ kí n bẹ̀ sí ní ayọ̀ ìlú ọ̀run. Ilé mùká, if God bless me, tó bá lè ṣe báyìí fún mi Ọlọ́run, mélòó mélòó lọ́run? Bó yẹ kó rí fún onígbàgbọ́ nìyẹn. Tó o bá lè ṣe bẹ́ẹ̀ fún mi nínú ayé yìí, tó bá lè dá mi lọ́lá nínú ayé yìí, tó fóore tẹ́ mi lọ́rùn, mélòó mélòó ohun tó wá ní fún mi lọ́rùn? Bó ṣe kó rí fún onígbàgbọ́ nìyẹn pé Ọlọ́run, ìyà yìí pọ̀ jù, wá mú mi lọ sọ́run kíákíá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run, eléyìí pọ̀ jù, mo fẹ́ lọ o. Kò yẹ kó rí bẹ́ẹ̀ fún onígbàgbọ́. Bẹ́ẹ̀ ni mo wí. Bá Ọlọ́run wá, eléyìí ayé ti fi ajẹ́, ayé ti fi ajẹ́ mi jù. Bá gbogbo ẹ̀jẹ̀ wá rí báyìí nínú ayé yìí o, mi lọ, mi gbà yé mọ́, mi gbà ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Onígbàgbọ́ yẹ gbọ́dọ̀ tó bá lè ṣe lè fún mi nínú ayé yìí, tó bá lè dá mi lóhùn, tó ṣe lẹ́ni ògo nínú ayé, mélòó mélòó lóhun tó wá ní fún mi lọ́run? Bó ṣe yẹ kó rí fún onígbàgbọ́ nìyẹn. Ó yá, ó yá, ó yá, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí láyọ̀ ọ̀lú ọ̀run láti sìn lọ. Ayọ̀ àṣeyọrí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìkàdàdàdàbà kó pẹpẹ sẹkẹtẹlíà lè bára bá kó tó ló bẹ kó rè kó tẹ̀lé.
Ayọ̀ ìbùkún, ayọ̀ ìbùkún nìní mandali àdókò bèrèbèdè lè sọ́ńdọ̀ boroboko pàkàpàkàpà ilé moko bèrèbèkètè o. Ó yẹ, ó yẹ, ó yẹ pé orúkọ Jésù, ayé yín kó bẹ̀ sí láyọ̀, ayọ̀ yín ò ní dògbù ní orúkọ Jésù. Ayọ̀ yín kó bẹ̀, ayé yín kó bẹ̀ sí láyọ̀, ayé yín kó bẹ̀ sí ládùn. Let there be joy in your life. Let there be joy in your life. Let there be joy in your way. Ayé yín kó bẹ̀ sí ní ayọ̀ ńlá. Ayọ̀ Ọlọ́run kó wọnú ayé yín lọ, kó wọnú ọ̀nà yín lọ. Májẹ̀mú, májẹ̀mú, májẹ̀mú tí ń bá ayé ẹni dúró. Ó ní àníẹ́dẹ̀ ìbòkù parabada. Ohunkóhun tí ń bá ayé ẹni jà ní orúkọ Jésù. Mo wá ní orúkọ Olúwa, orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun Ísírẹ́lì. Ìlì mòólìà líkàlíbòkò ṣàtà. Ogun náà kó parẹ́, kó parẹ́ láàárọ̀ yìí, kó parẹ́ láàárọ̀ yìí, kó parẹ́ láàárọ̀ yìí, kó parẹ́ lónìí. Ogun náà kó parẹ́ láàárọ̀ yìí. Let the battle be over. Ogun náà kó wọlẹ̀ lónìí ní orúkọ Jésù, kó wọlẹ̀ lónìí. Ó kàlíbà kùsètè. Ogun ilé, ogun ìta, ogun àdúgbò, ogun ọ̀rẹ́, ogun ìjọ ní orúkọ Jésù, ogun ẹ̀jẹ̀, ó ní ẹ̀ẹ́lì sídà, kó parẹ́ lónìí. Parẹ́, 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 parẹ́. Ogun ayé rẹ̀ ò ní gbérí mọ́ ní orúkọ Jésù. Olúwa kọlù ú ní orúkọ Jésù. Ogun ayé yóò ní gbérí mọ́ ní orúkọ Jésù. Ogun adínilọ́wọ́, ogun abanijẹ́, ogun asọ̀rẹ́dòfo, ogun ayélujára ní orúkọ Jésù kò ní gbérí mọ́. Ìlìmọ̀ òòlì àṣàìdà ní nànàmọ̀ wọ́ọ̀lì kàṣàìdẹ̀ lífarúbà kàbàgàbà. Olúwa kó palẹ̀ ogun mọ́. Gbúà dùà. Thank you, my daddy. Ẹnìkan gbàdúrà, mo ṣe gbọ́ ohùn yẹn rèé. Olúwa fún mi ní ìtura. Gbogbo ohùn yẹn. Olúwa fún mi ní ìtura. Can I say peace is ìtura? No, it's a different word. Olúwa fún mi ní ìtura. Peace, peace, no, no, peace, no. Comfortability. I think comfort should be comfort. Yeah. Olúwa fún mi ní ìtura. The Lord Jehovah God to comfort you. Olúwa fún mi ní ìtura. Fi oore tù mí lára, bàbá. Ìtura kó dé bá mi. Ẹnìkan gbàdúrà àdúrà ẹnu. Olúwa jẹ́ kí n ní ìtura. Thank you, my daddy. Ọ̀rọ̀ àṣẹ ni. Ìtura kó wọlé wá. Thank you, my daddy. Ìtura kó wọnú ayé rẹ lọ. Ọ̀run kó tù ọ́ lára ní gbogbo ọ̀nà. Olúwa kó tù ayé yín lára lónìí. Olúwa kó tù ọ́ lára. Olúwa kó tù ọ́ lára. Olúwa kó tù ayé rẹ lára. He say comfort you, comfort you. Ilé mokobra katiliada. Borúkọ Jésù, Olúwa tù mí ní ara lónìí. In 20 masato barabatata. Ẹ pe orúkọ Jésù. Olúwa tù mí lára. Gbàdúrà sí ẹ máa ṣoore ọ̀fẹ́ láìpẹ́ yìí. Rántí pé àdúrà yẹn tẹ̀síwájú. Alátìlẹ́yìn gbogbo ènìyàn, alátìlẹ́yìn gbogbo àgbáyé, alátìlẹ́yìn gbogbo ènìyàn, wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Alátìlẹ́yìn gbogbo ènìyàn, ọwọ́ rẹ̀ dà? Alátìlẹ́yìn gbogbo àgbáyé, alátìlẹ́yìn gbogbo ènìyàn, wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Ó yẹ sọ fọlọ́lá, alátìlẹ́yìn gbogbo ènìyàn, kábíyèsí, alátìlẹ́yìn gbogbo àgbáyé, alátìlẹ́yìn gbogbo ènìyàn, wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Ẹ pé orúkọ ní ọ̀run. Olúwa tì mí lẹ́yìn ní gbogbo ọ̀nà ayé mi. Pé orúkọ Jésù dáadáa. Ojú ò gbúdọ̀ tì ọ́. Olúwa tì mí lẹ́yìn. Olúwa tì mí lẹ́yìn. Alátìlẹ́yìn gbogbo ènìyàn, alátìlẹ́yìn gbogbo àgbáyé, alátìlẹ́yìn gbogbo ènìyàn, wá tì Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Ọlọ́run mi, alátìlẹ́yìn gbogbo ènìyàn. Wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Ẹ pe orúkọ Jésù. Ìṣeré kó dé bá mi 2021. Ìṣeré kó dé bá ìrìn àjò mi. O ti ń le látijọ́ yẹn. Ìṣeré ńlá kó dé bọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìṣeré kó dé bá mi. Ayé mi kó gbé ohun ńlá ṣe 2021. 2021, ohun táyé rò pé ó ti parí fún mi, ọ̀run yọ̀ǹda pẹ̀lú orí ọ̀fẹ́. Ibi tí ayé rò pé ó ti tán fún mi, ọ̀run dìde fún mi. Ẹ pe orúkọ Jésù, ohun rere kó dé bá ayé yín. Ohun ògo kó ṣẹlẹ̀. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé yín. Mo gbàládùá lórúkọ Jésù, ẹ ra àánú gbà. The Lord Jehovah God will show you a token for good. Ayé òrìrì rẹ nú ayé rẹ. Mo holy pokosata. I want to take your request before the Lord. Fẹ́ kó gbó, fẹ́ kó request yẹn, o mẹ́ta yẹn sọ fún Ọlọ́run. O mẹ́ta mi rèé, bàbá. Ó ní kí n béèrè, mo béèrè, àṣẹ rẹ mo tẹ̀lé. Olúwa, àṣẹ rẹ ni mo tẹ̀lé. Ó ní kí n béèrè ni mo béèrè. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo tẹ̀lé, mi ìṣìwí Olódùmarè. Ohun tó ní kí n béèrè, ó ní ẹni tí ń béèrè ní máa rí gbà. Ṣèbí Ọlọ́run sọ pé ó ní ẹni tó máa ń béèrè ló máa ń gbà á. Ẹ pe orúkọ Jésù, ẹ fún èmi náà rí. Ili ali boko palabata. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọ̀run kó fún ọ rí o. Ọ̀run kó yọ̀ǹda tiẹ̀ lé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, ẹ̀tọ́ rẹ ò ní bọ́ wá. Ẹ pe orúkọ Jésù, ohun tó béèrè kọ́run kó fún ọ. Ilé màáyà, àánú kó dájú fún ọ. Olúwa gbọ́ ohùn ẹ̀bẹ̀ àwọn èèyàn yìí. Let God answer you and answer you speedily. Let God crown your effort. Let God answer you and answer you speedily. Olódùmarè kó dá ọ lóhùn, kó dá ọ lóhùn kíákíá. Olódùmarè kó gbọ́, kó gbọ́ kíákíá. Olódùmarè kó ṣe, kó ṣe kíákíá. Ẹ̀bẹ̀ rẹ níwájú Olúwa. Ọlọ́run Ísírẹ́lì dáhùn. Ohun tó sọ yẹ kó wá sí ìmúṣẹ ní 2020, ní 2021. Ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà. Ọwọ́ Ọlọ́run fún oore ńlá tí ayé ẹnìkan kò tí ì gbà rí kó gbélé ayé yín lọ́wọ́. Oore ọ̀fẹ́ tí ò tí ì dájú rí. Mòlí ìbàkà palẹ̀ bàkàbà. Àánú tẹ́nìkan ò tí ì gbanú lé yín rí. Ní orúkọ Jésù, ọ̀run kó yàǹda, ọ̀run kó yàǹda, ọ̀run kó gbélé yín lọ́wọ́, ọ̀run kó fún yín. Jésù kó ṣe. Mo ní Jésù kó ṣe. Mo ní Jésù kó ṣe. Kó ṣe lórí ọmọ, kó ṣe lórí ọkọ, kó ṣe lórí ayé rẹ gangan, kó ṣe lórí iṣẹ́ rẹ. Ojú ò ní tì ọ́, ò ní dẹni lẹ̀lẹ̀. Ní orúkọ Jésù, ò ní rámáyé, ò ní sọnù, kò ní bàjẹ́. The Lord will help you. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help you. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help you. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help you. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help you. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will make you to sing a new song. Yóò jẹ́ ó kọrin ọ̀tun ní orúkọ Jésù. Ó kọrin ọ̀tun. Ayé rẹ yóò dà. Ayé rẹ yóò dà. Ò ní mọ̀ṣì, ò ní mọ̀yà, ojú ò ní tì ọ́. Níbi àdúà wàá rí tiẹ̀ mọ́. Níbi àdúà wàá rí tiẹ̀ ṣe. Níbi àdúà, àdúà yóò gbé ọ. Àdúà yóò gbé ọ. Àdúà yóò gbé ọ. Lọ́sàn-án lóru rẹ yìí ni mòólìà kò ní já sásán. Lọ́sàn-án lóru rẹ kò ní já sásán. Ò ní sọnù, ò ní rà. Ọfà ọ̀tá kò ní rí ọfà yẹn ta ní orúkọ Jésù. Olúwa kó gbé ọ níjà lọ jójú aṣẹ́gun lọ. Ọ̀tá dẹni ìtẹ̀mọ́lẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. So shall it be. In Jesus' name we pray. Amen. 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 Hallelujah. I wish we should continue. Hallelujah. But I know many of you have to go to work by God, but I know the prayer continue today. Please give your time. Find a moment to pray and invite your friend. Find a time. Today is the last day in the year of 2020. And the word of God encouraged us, if you are commit your way unto the Lord. 2021 is unknown. Kò sẹ́ni tó mọ̀. Èmi ọ̀gá mi mọ̀. Ṣùgbọ́n nínú rẹ̀ mo ní ìgbàgbọ́ pé Ó dandan kí n ṣe rere kó o ṣe rere mẹ́. The only thing we have is the hope in Christ that we have. Ohun tá a ní náà ní oore ọ̀fẹ́ ní Ọlọ́run yẹn. So today, pray. Find time to seek the face of God for 2021. Number few hours now, you begin to Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year. Hallelujah. That that year shall be your year for you, not a year of sorrow. The new year shall be a year of fulfillment, not a year of disappointment. Ọ̀pọ̀lọpọ̀ ló ké tó 2020 ṣùgbọ́n ayé ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Bí wo ṣe ké pé Happy New Year shall be Happy New Year indeed for you. Bó ṣe sọ pé Happy New Year ni shall be a new thing for you for glory. Ọ̀tá ò ní yí oore padà fún ọ. Oore yóò jẹ́ tiẹ̀. Ọ̀tá ò ní yí oore padà fún ọ. Oore yóò jẹ́ tiẹ̀ ni. Ọ̀tá ò ní jíire rẹ gbé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Remember, our fasting continue today and also to cross over. And also tonight we have, let's start with 6 a.m. And I can call, I know, but the evening, the next prayer will be at the place of worship, which is 10. So we'll do the crossover. But I've been trying to look at it, how it's going to be possible for us to use all the avenue that we are using for the prayer, especially those that used Akoko Ayomi. I want to man do Akoko Ayomi. So all I know the showers of blessings going to be on. I know that YouTube and Facebook is going to. The only thing, this Periscope, I don't know. I don't think they have it at the place of worship. And also, I will try all my possible best. That's why just try to, if you don't get it here, find it another place, whether YouTube, Facebook, to be able to get it. And if you don't, text me. And so I don't pick up the phone in church, but you can text me. I can look at the text. So if I see a text, hallelujah, so I can able to do something. But I will try my possible best to make sure that with the avenue that you are listening to on this prayer. But remember, the prayer continued this morning and also in the afternoon and in the evening before we, and if God permit me, if there's grace for it, I can open the line today and also we do a prayer of agreement to agree with you. I mean, I agree with what we are talking about before the Lord. But I believe there's a faith in you already. But also there's no problem. If God said I should do that, I open the line and you call in and you're able to pray. But this Saturday, before we go to, I open the line to give thanks. You can give thanks to God. And on Sunday, before our prayer begin on Monday, remember our prayer also start on Monday too. And also our fasting of and prayer begin on Monday. So, but kẹ́kọ̀ọ́ palẹ̀ gbogbo chicken yẹn mọ́ pàápàá. Hallelujah. So, and the Lord Jehovah God will help us in Jesus' name. God bless you. Ẹ rírí ayọ̀ yín o. Ènìyàn gbogbo ẹni tó ń wọ́ ọmọ k'Olúwa kó fún yín ní ọmọ o. Ìwọ Ọlọ́run tó ṣèlérí ní ìgbàgbé ọ̀rọ̀ rẹ bàbá. December rí kò gbúdọ̀ kọjá Olódùmarè. Jẹ́ kí gbogbo àwọn tó ń wọ́ ọmọ kó láyọ̀ lórí ọmọ yìí. Olúwa ṣí wọn, ṣí àgàn nínú. Olúwa ṣí àgàn nínú. Open the womb of the barren. He said, your word said, you make the barren woman to be a mother of children. Ó jẹ́ kí àgàn kó di ọlọ́mọ. Gbogbo ẹni tí ayé ti sọ á di àgàn rere. Ní orúkọ Jésù, ẹ gba ìyanu yín. Ọfà kó pa sórí ọlọ́fà. Èpè kó pa sórí elépè o. Ìyanu kó ṣe ẹ̀nú ayé tẹ̀yìn. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. God bless you. See you. The water is covered by the blood of Jesus Christ. See you in the morning. God bless you. See you in the morning. In the morning by 6. God bless you. Bye bye. Ask the Lord to have mercy.